Royal Bill la wà yìí o. Orúkọ mi ò dẹ̀ tí yí padà, MC Jimmy Jaro lórúkọ tèmi ń jẹ́. A wà ní ìlú Òkìtìpupa, Ondo State níbí láti celebrate pẹ̀lú láti bá ọ̀rẹ́ wa, èèyàn wa, àyànfẹ́ wa yọ̀, Olúbíkọ́lá, tí wọ́n ń ṣe ìfilọ́lẹ̀ fíìmù wọn lónìí tí a pè title ẹ̀ ní Ọmọge, as in ọmọge, hello, Ọmọge Ìkálẹ̀. Ọmọge Ìkálẹ̀ la pè title ẹ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ òṣèré ti kúnnú ilé, inú ilé ti kún fọ́nfọ́n wọn bí màmá eré kó. Àwọn artists and actresses tó wà nínú ilé, gbogbo wọn ti ready láti múnú àwọn èèyàn dùn. Èmi fúnra mi as MC Jimmy Jairo náà wà nílé láti pẹ̀yìn tèmi lẹ́rìn, láti múnú yín dùn, láti dánú yín dùn. Ọmọọba Adémọ́lá Sùzì wà nílé. Èrò pọ̀. Tẹ́ bá wo fíìmù wá sìn, Ọmọge Ìkálẹ̀ la pè title ẹ̀ látọwọ́ Olúbùkọ́lá tó ṣá prom prom prom. Gbogbo èèyàn tó wà nínú ilé, mo wà ń bì sẹpẹsẹpẹ fún yín láti jẹ́ kí inú gbogbo wa dùn. Àmì ẹ má gbàgbé o láti máa wo ètò náà, ètò Oyinmọmọ. Àwọn tó wà níbí, ẹja sí Oyinmọmọ. Démọ́lá Suzy ó ti wá sóyinmọmọ. Ọmọge Ìkálẹ̀ Bùkọ́lá Oyinmọmọ o. Ẹ bá mi pé Túnjí kó máa bọ̀ lóyinmọmọ àti Rẹ̀mí lẹ́kún o.
Orúkọ mi ni Mrs. Ubadobra, the proprietress of Diamond Stone Scholars. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, a wá sí movie premiere Ọmọge Ìkálẹ̀ lónìí and gbogbo actresses, àwọn celebrities ló wà in attendance, and this movie, it teaches about culture and norms of the society. So ìmọ̀ràn mi fún Ọmọge Ìkálẹ̀ ni pé kó tẹra mọ́ iṣẹ́ rere tó ti máa ń ṣe, because it's not easy to come up with something like this. So kó keep on doing what she believe is doing best, and mo dẹ̀ believe pé sky is her limit.
Orúkọ mi ni Àpáta Mopuriye Fúnmiláyọ̀. Nǹkan tá a wá ṣe ń bí lẹ́ni ni movie premiere Ọmọge Ìkálẹ̀, ìyẹn fíìmù tó ṣe. So inú mi dẹ̀ dùn láti wà bí ní ti ọjọ́ òní nítorí pé she has been a good girl látìgbà tí mo ti mọ, ọmọ dáadáa ló jẹ́. And nǹkan tá a fẹ́ ṣe lẹ́ni, inú mi dùn gan. And àmọ̀ràn mi fún àwọn tó ń bọ̀ lẹ́yìn náà ni pé àwọn tó bá ní irú nǹkan báyìí tó bá fẹ́ ṣe, kó ń gbìyànjú láti ṣe. Agbára àti okun tá a máa fi ṣe, Ọlọ́run bàbá mi fi fún wọn. I'm so happy coming here today because of Ọmọbùkọ́lá Ọmọṣùà Bukola mi. Àmọ̀ràn mi fún ni pé kó gbìyànjú kó tún ṣe mí lẹ́yìn Ọmọge Ìkálẹ̀ ní orúkọ fíìmù tó fẹ́ ṣe yìí, ká tún gbọ́ míì lẹ́yìn eléyìí tó tún máa dùn, tó máa lárinrin ju eléyìí lọ.
Orúkọ mi ni Akínjọmọ Esther. So èèyàn tó ṣe nǹkan lé ní ọ̀rẹ́ mi ni, she is my friend, ọ̀rẹ́ mi dáadáa ni. So and mo wá síbí báyìí lẹ́ni láti wá support ẹ̀ kiri pé ó mókè nínú eré orí ìtàgé tó yàn láàyò. And Àmọ̀ràn mi fáwọn ọ̀dọ́, fáwọn tó ń bọ̀ lẹ́yìn ni pé nǹkan tó bá fẹ́ ṣe, kán rí i pé wọ́n ṣe é, wọ́n ṣe é tokutoku pẹ̀lú ipá àti agbára wọn, kán lè bá a mókè.
Ẹ̀gbọ́n mi, àbúrò mi, ìyá mi, bàbá mi, ẹ̀yin ọmọ mi, mo fi àsìkò yìí kí yín pé ẹ kú déédéé àsìkò yìí o. A dẹ̀ káàbọ̀ sí ilẹ̀ Òkìtìpupa, àjíǹde ara máa jẹ́ o. Orúkọ mi ni Mọ́rẹ́nikẹ́ Aláùsá Sulaimon, tí gbogbo ayé mọ̀ sí Màmá Eréko. A wá kó ọmọ tuntun jáde tá a mọ̀ sí fíìmù Ọmọge Ìkálẹ̀. Òun la wá lọ́ńṣì lẹ́nìí tàdé wàá kó jáde bí ọmọ tuntun. Pa gidi gan ni mo kó ń bẹ̀. Tí n bá wá ń sọ pé báyìí, ó lè dàbí mo ń jánu ni. Pé mo ń jánu o, bó bá ṣe rí ni màá ṣe sọ. Àìjọ Ọmọge Ìkálẹ̀, Indomie ni. Ó dùn látòrí dé sàlẹ̀ ni. Ẹ̀kọ́ yapa nínú ẹ̀ tó kọ́ wa. Mi tiẹ̀ mọ̀ bí tọ́mọ náà ti rí sórí náà o, kò yé mi rárá, nítorí ká sọ̀jù má bàa pẹ̀lú. Ó fẹ́ lé mi ìrírú sórí náà rí. Ó kí, ó dùn, ó ní gbọ́ngbọ́n nú. Ó fún wa ní ká jókòó báyìí, ká fẹ̀yìntì, ká máa wo fíìmù lọ, ká dẹ̀ máa wò rántí ohun tó ń ṣẹlẹ̀ lóòótọ́. Ó kọ́ wa ní ẹ̀kọ́ tó pọ̀ púpọ̀ púpọ̀. Bùkọ́lá jẹ́ ọmọ gidi, ọmọ tó dáa. Èkó ni mo ti wá o, Ìkòròdú. Àmì kí n gbé lọ bẹ́ẹ̀ yẹn láti odidi ọ̀hún yẹn. Ẹ wo stress, ẹ wo gọ́nì. Àmọ́ nítorí pé ó jẹ́ ọmọ gidi tó níwà rẹ̀lẹ̀, tó dẹ̀ ní àpọ́nlé àgbàlagbà, tó ní àgọ́ ojú fàgbàlagbà. Kí là ń pè lágọ̀ ojú? Ọmọ tó jẹ́ pé ó ń tijú àgbà, kì í lè fi gbogbo ara tàbí ẹnu Kò sọ̀rọ̀ kan ṣá ní Bùkọ́lá jẹ́. Ó jẹ́ ọmọ dáadáa, ó dẹ̀ jẹ́ ọmọ tó yẹ pé èèyàn lè tẹ̀lé, tọkàn èèyàn lè balẹ̀. Màmá Ereko, èmi gangan gan mo kópa ń bẹ̀. Kódà lead role ni mo ṣe, mo kópa ribiribi. Fẹ́mi Adébáyọ̀ gbẹ̀yìn, Regina Chukwu wà ń bẹ̀. Àwọn òṣèré ńláńláńláńlá wọ́n wà ń bẹ̀ tí wọ́n kópa nínú Ọmọge Ìkálẹ̀.
Orúkọ mi ni Adédèjì Adétúnjì, tí orúkọ stage mi jẹ́ Túnjí Crown. Wọ́n tún pè mí ní Baba Na Boy, ọmọ alálùbáríkà, Ìjẹ̀ṣà lọ́mọ. Iṣẹ́ orin lèmi ń ṣe. Èmi tún ní alága gbogbo olórin ní ìgboro Ilé Ifẹ̀ ní Ọ̀ṣun State. Mo wá sí Òkìtìpupa lénìí láti wá bá àbúrò mi Bukola Ọmọṣọ́à, tá à ń pè ní Ọmọge Ìkálẹ̀, kó àwo tuntun, eré tuntun, eré tó ṣẹ̀ṣẹ̀ ṣe, ìyẹn tó pè ní Ọmọge Ìkálẹ̀ tó gbé jáde. Eré náà, eré tí àwa wò díẹ̀ ń bẹ̀, ó fi ránṣẹ́ sí wa, wò ó àgbẹ̀ a rí pé eré Yorùbá àtàtà tí ó gbé àṣà wa lárugẹ, pàápàá jùlọ àṣà ti ilẹ̀ yìí bí tá a wà tó jẹ́ Ìkálẹ̀. Ó fẹ́ kí èdè wọn, àṣà wọn, ó fẹ́ kó máa tẹ̀síwájú. Eré sinimá náà, ó tún kí n tí ṣe àwọn Ìkálẹ̀ nìkan ló kọ́ lọ́gbọ́n, ó kọ́ gbogbo ọmọ Yorùbá, gbogbo èèyàn tó bá wò ó. Fully subtitle ni wọ́n tún túmọ̀ ẹ̀ sédè òyìnbó, tó jẹ́ pé àwọn tó wà nílùú òyìnbó, tó jẹ́ pé wọn kì í ṣe ọmọ ilẹ̀ yìí, àwọn elédè míì, wọ́n tún lè wò ó, tó dẹ̀ máa kọ́ wọn lọ́gbọ́n. Bukola tó wá jẹ́ ọmọ kan, ọmọ tó jẹ́ pé ọmọ alálùbáríkà ni. Èmi, ìgbà tí mo máa mọ̀, mo mọ̀ nípa ọ̀rẹ́ mi tó jẹ́ brother mi yẹn, Adé Ìlàjẹ Ọ̀jámà. Ìgbà tí ó ti sọ̀rọ̀ ẹ̀ fún mi pé ọmọ tí ò kí ń tàgbà mọ́lẹ̀, tí ò ń rágbàfín ni. Nígbà tèmi náà máa mọ̀ tí mo bá bẹ́ẹ̀, kò sí irọ́ nípa nǹkan tí wọ́n sọ ń pa ẹ̀. Ó ní ìtẹríba, ó ní ọ̀yàyà, ó ní ẹran ìfẹ́. Tẹ bá mọ̀ ní ọjọ́ kan, ẹ fẹ́ bá ṣọ̀rẹ́ fọ́ títí ayé. So èmi tún fẹ́ gba àwọn èèyàn ní ìmọ̀ràn, pàápàá jùlọ àwa tí a jẹ́ ọ̀dọ́. Ẹ má jẹ́ ká fi ìbẹ̀rẹ̀ ayé wa, ẹ má jẹ́ ká fi ṣeré. Àwọn kan wá ní wọn, àwọn jáde ilé ìwé, àwọn ò ríṣẹ́, àwọn ò ní ṣe kíní kan, wọ́n á jókòó sílé, wọ́n á máa tọrọ owó. Eléyìí kò dára.
Kò pọ́n ọjọ́, ó ń ba ọjọ́ ọ̀la wa jẹ́. Ẹ jẹ́ kí a múra, ká ṣiṣẹ́, ká ro nǹkan tá a lè ṣe. Kò sí ẹni tí Ọlọ́run ò fún ní ẹ̀bùn. Gẹ́gẹ́ bí èmi ṣe wà yìí, mo jáde, mo kẹ́kọ̀ọ́, mo gba certificate káàkiri, ṣùgbọ́n mo tún padà wá sídìí orin, mo tún ṣiṣẹ́ ìjọba pàápàá. Àdúgbò Olúwa dẹ̀ ó ń bùkún mi. So mo fẹ́ encourage àwọn wa, ẹ má jẹ́ ká da talent wa, èyí tó jẹ́ nǹkan tí Ọlọ́run fi sí wa nínú, ẹ má jẹ́ ká dànù, ẹ jẹ́ ká roko mọ́. Tó bá yá, tó bá ní àforítì, tó bá yá, máa jánà. Ọlọ́run á dẹ̀ máa bá wa ṣe. So mo dẹ̀ tún rọ àwọn àgbàlagbà, àwọn tó jẹ́ òbí náà, tẹ́ bá rọmọ wa tó ń kọrin, tó ń gbá bọ́ọ̀lù, tó ń ṣe eré, irú eré yìí, ẹ jẹ́ ká sọ pé kán ṣe kán, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ láti jẹ́ nǹkan tó máa jẹ́ lọ́jọ́ iwájú. So orúkọ mi lẹ́ẹ̀kan ni Túnjí Crown, Babana Boy, ọmọ alálùbáríkà.
Point number one. Point to number one, Bishop Rabba, King of Music. Ọmọ Adébọ́lá Suzy. All right, distinguished ladies and gentlemen, it's time to all the men in the house. Apostle Ambassador Lekan Remilekun, JP. Ladies and gentlemen, can you please put your hands together for that wonderful apostle in the house? Fún àǹfààní èyí tí ẹ bá ń ní àǹfààní àti máa wo eré wa dáadáa. She came all the way from Lagos State to honor this wonderful film and to honor the celebrant. Ladies and gentlemen, can you please put your hands together for our mama, Mama Ereko in the house? Celebrate mommy, celebrate mommy. Celebrate mommy. Ẹ bá mi fún màmá ní àtẹ́wọ́. Ah, mommy mi nìyẹn. Of Africa, ladies and gentlemen, can you please put your hands together for Asiwaju Princess Ọmọ Akíndé in the house? Ashi, you're welcome, sir. Mo máa ń wo kinní kan nínú àwọn tá a ṣe fíìmù. Mo fẹ́ bẹ̀ màmá. Gbogbo home video wa ní Nàìjíríà yìí, ẹ jẹ́ ká máa take note. Home video wa Nàìjíríà yìí, mummy, inú mi máa ń dùn tí bá wo home video Yorùbá.
But àwọn kankan máa ń yà mí lẹ́nu, mo ní àǹfààní láti béèrè lọ́wọ́ màmá lẹ́nìí. Ẹ̀yin tí ẹ máa ń ṣe fíìmù, ẹ̀yin náà ready láti dá mi lọ́wọ́ àwọn answer yìí. Mo ti máa ń wo foreign film tí James Bond bá kú nínú fíìmù pa. Ó kú nìyẹn. Àbí? Tí Jet Li bá kú nínú fíìmù pa, ó kú nìyẹn àbí? Mummy, kí ló dé tó jẹ́ pé tí Fúnkẹ́ Akíndélé bá bímọ nínú fíìmù tó bá kú, ó máa padà wálé? Àwọn fíìmù Yorùbá, tí Fúnkẹ́ Akíndélé bá kú nínú fíìmù àbí Fathia Balogun tó kú nínú fíìmù, tọ́mọ ẹ̀ bá fẹ́ lọ sùkúl, òkú ẹ̀ wá padà wálé, á wá ṣe curtain kó tó wọlé, á mọ́mọ dání kó tó mú sọdá lọ sùkúl, á wo títì, á wọ̀ tún, kí ló dé sókun? Òkú sá fún mọ́tò ni. Ìkejì tó tún yà mí lẹ́nu ní tí Ọdúnládé Adékọ́lá àbí Fẹ́mi Adébáyọ̀ tó bá kú nínú fíìmù, tó bá wọ native, tó bá fẹ́ padà wá sí ibi tó kú sí yẹn, shirt and trouser ló máa wọ̀. Mummy, ṣé boutique wà lọ́rùn ni? Ẹ máa dá mi lóhùn àwọn question yìí o. Èmi ẹ máa kó gbogbo nǹkan tó bá ń dán láyé bí mistake làwọn èèyàn máa ń lóde. Fúnkẹ́ Akíndélé àti Ọdúnládé Adékọ́lá ṣe fíìmù nígbà kan. Wọ́n wá ṣe fíìmù yẹn pé 2018, Fúnkẹ́ Akíndélé àti Ọdún Adékọ́lá wọ́n fẹ́ra wọn, wọ́n bímọ. Flashback, wọ́n wá fẹ́ show ní ìgbà tí Fúnkẹ́ Akíndélé wà ní ọmọ kékeré, 1983, black and white ló fi ya fíìmù yẹn, esma. Fúnkẹ́ Akíndélé kéré ńgbà yẹn, bó ṣe ń lọ, mo kàn rí poster kan lẹ́yìn ní vote Akínwùmí Àǹbọ̀dé ní 1983. Wọ́n mi mọ̀ pé àwọn nǹkan táwọn máa sọ nìyẹn. Fíìmù kan náà tí mo tún wò, ẹ Ayé Tuntun tí Yomi Fash tó ń lọ sí ìlú kan tó jẹ́ pé ọkọ ló obìnrin ló fọ́kùnrin ẹgẹ́tẹ̀, tó jẹ́ pé taxi náà, mọ́tò jàpá ló gbé débẹ̀, ìgbà tó máa padà bí wọ́n ti ń lo rí nínú ìlú yẹn, wọ́n ṣó 1976. Ẹ̀yìn ẹ̀ mo rí pálí Etisalat, wọ́n lẹ̀ márùn kiri Etisalat 1976 àti ìlànà àfẹ́ lu fóònù ní ìmọ̀ kan sí Etisalat wọ́n wá bẹ̀ wọ́n bí àwọn kan tá máa take note sí nìyẹn. Ẹ ṣàtìyàn bá dẹ̀ fẹ́ blow láyé, ẹ̀bẹ̀rẹ̀ lọ́wọ́ màmá yìí. Mummy ti ẹ̀bùn mi, àwọn ló jẹ́ kórúkọ mi jáde, bá mi fún wọn látẹ̀wọ́. Ó ti pẹ́ tí mo ti máa ń lọ location, gbogbo location tí bá lọ láyé yìí, gbogbo location tí bá ti lọ láyé yìí, gbogbo fíìmù ẹ̀yìn máa wà. Máa kọ̀ sọ fún wọn lé, wọ́n lè wọn location káyà bí 37, 38 films. Máa lọ sọ fún wọn lé pé ẹjọ́ fíìmù mi ti jáde. Wọ́n á ní kí ni title ẹ̀? Wọ́n á ní Iná Ọ̀tẹ̀. Àbájẹ́ níyà mi. Wọ́n á lọ wo fíìmù yẹn látòkè délẹ̀, wọn ò ní rí mímẹ̀. Wọ́n á ní àṣebó ló wà ní fíìmù yìí. Màá ní ẹ̀rìn wáyé, màá ṣẹ̀ máa sọ ibi tí mo wà. Màá lémi ni wọ́n ṣó ọwọ́ mi tí mo domi nù tán ṣó ojú mi. Èmi ni mo wà nínú aṣọ ẹ̀kú eégún tó ṣe bọ̀ọ̀. Màmá kọ̀ pè mí jọ́kan ni pé Jimmy Jairo, mo ló wà? Mo ní mo wà lóṣòdì. Ó lóṣòdì kẹ̀? Má lọ Kòròdú sí nìkẹ́ ọ̀kan bẹ̀. Ṣé ni mo gbọ́kadà látòṣòdì dé Kòròdú? Ìgbà tí mo dé Kòròdú bá wọ́n ní scene wà ńlẹ̀. Scene wo ló wà ńlẹ̀? Scene wo ló wà ńlẹ̀? Wọ́n ní kí n sọdá express kí mọ́tò pa mí. Èmi tí mo ti wó orúkọ ti pẹ́. Mo kàn máa wọ mọ́tò kan ló fẹ́ pa mí tó jẹ́ mọ́tò ìjàpá. Ṣèbí kórúkọ èèyàn lè dé ni. Bá a ṣe ṣe lé lọ, mo fi àsìkò recognize president, my father in the house, Ọ̀túnba Stephen Fashawe. Ẹ bá mi fún wọn ní àtẹ̀wọ́. What's your welcome, sir? And as well, Mr. Sunny B. Ẹnìkan òṣèlú, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. My big boss, thank you very much, you're welcome. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ṣe ní sí nìyẹn wà lẹ̀ fún mi ní ẹni sọdá kí mọ́tò ìjàpá pa mí. Bẹ́ẹ̀ mi ṣe sọdá báyìí, mọ́tò kan pa mí dànù nínú fíìmù yẹn ni pàà. Mo kọ̀ kú nínú fíìmù yẹn ni. Ẹsẹ̀kẹsẹ̀ bí fíìmù yẹn ṣe jáde ni mo kọ́kọ́ gba kọ̀. Òbọ̀ Jimmy Jairo, a rí ẹnu fíìmù kan, mọ́tò pa inú mi ti dùn pé mi orúkọ ìdé by force. Mo kọ́ next call tí máa rí, mo kọ̀ rí nọ́mbà bọ̀dá mi ni. Mo ló wà, mo ní mo wà ní Òṣogbo. Ah! Tètè máa lọ ní mọ́ mi ti fẹ́ gbé òkú jẹ́ o. Wọ́n ní pé mọ́tò ti bá báwọn ò rí àwọn pé kọ́lẹ̀ kò lọ. Níbo? Mo kàn gbé ọ̀kadà láti Ìkòròdú Òṣogbo di ọ̀dọ̀ wa nílùú wa. Tí máa dé lu báyìí, ẹ̀rọ ọmọ ní tíátà tó bá fẹ́ lọ ló máa ń gara lọ ni. Owó tí mo gbà lórí sí nìkan ni mo ti kó dání 40,000. Àpò kú báyìí ni mo ṣe ní wàsíwàsó. Nígbà tí máa dé lu wa, mọ́ mi fẹ́ sá lọ pé ẹ́ o, ọmọ mi ṣe mọ́ pé mọ́tò ti pa ọ́. Mo ní mọ́tò pa mí nínú fíìmù ní kẹ́lẹ́ mọ̀ pé ìyá abiyamọ náà wicked. Mo fẹ́ súnmọ́ mọ́ mi, mọ́ mi mọ́ súnmọ́ mi o.
Òkú kan ti kú ẹ̀ bá láyè wíjọ́. Wọ́n mú yẹ̀pẹ̀, wọ́n dàrú mi lára. Mo ní mummy, mi ò tí ì kú. Ẹ wo, in fact, mo sì wà ní location, àmọ́ owó tí màmá eré kó fún mi ní 40,000 lórí scene nìkan. Ẹ gbà, mummy, mo ti lówó iṣẹ́ tí bá kọ́ gbà ní fíìmù ẹ̀yìn ní máa kó fún. Bí mummy ṣe gba fíìmù 40,000 báyìí, wọ́n kọ̀ kó sínú okùn owó ni. Ń bọ̀ ó, ọmọ ó ṣe scene nìkan, mọ́tò pa ọ́, ọgbà 40,000. Ṣé ọtún máa ṣe fíìmù yẹn? Mo ní mummy, location mo wà, mo padà síbẹ̀. Ah, ìwọ kí ọ ṣe scene nìkan tí mọ́tò ìjàmbá pa ọmọ mi, bí ọdẹ lọ ọmọ ló máa gbá o. Ọmọ mi, jẹ́ kí plane pa ọkọ rẹ̀ lè pọ̀, jẹ́ kí aeroplane já pa ọkọ lè gba foreign money. Bí ọdẹ náà kọ́ bá l'accident wọ́n wà lé o. Ọ̀rọ̀ àdúrà ni wọ́n ti mọ̀ pé tí mọ́tò bá gbáyàn lọ sí ní owó èèyàn ò lè pọ̀. Bá a ṣe ń ṣe lọ náà la ṣe ń tẹ̀lé kọ́nà ṣáà dáàbò bò wá.